Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti tako ọ̀rọ̀ wípé òun bu ẹnu àtẹ́ lu ẹgbẹ́ òṣèlú alátakò lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ológun ni wọ́n ti ṣe ìkọlù sí àwọn ikọ̀ agbésùmọ̀mí ní ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ìgbìmọ̀ ti ẹ̀sìn Islam ni wọ́n ti tako ìgbésẹ̀ ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà láti fi òpin sí òfin Sharia. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ ológun lórí ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Kwara. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé iléeṣẹ́ panápaná ni wọ́n ti ṣe ìdóòlà ẹ̀mí fún arákùnrin kan tí ó rébọ́ sínú kànga. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Samuel Chukwueze ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé yóò máa padà sí orí pápá nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ wípé ìṣèjọba rẹ̀ kò ní ohun kan ṣe pẹ̀lú wípé òun bu ẹnu àtẹ́ lu àwọn ẹgbẹ́ òṣèlú alátakò. Bẹ́ẹ̀ náà ló tẹnumọ́ wípé òun kò lo agbára láti máa ṣe àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ eléyìí di mímọ̀ níbi ètò ìṣínú ààwẹ̀ tó wáyé ní olúùlú lẹwa Àbújá. Níbẹ̀ ni ó ti ń fi èsì sí ọ̀rọ̀ kan tí àwọn èèyàn kan fi ń ránṣẹ́ sí ẹgbẹ́ òṣèlú rẹ̀ APC wípé wọ́n ń lo agbára lásìkò yìí láti máa finá mọ́ àwọn ẹgbẹ́ òṣèlú alátakò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ ọ́ di mímọ̀ wípé àwọn ènìyàn yóò sọ̀rọ̀, ṣùgbọ́n kí wọ́n má fi ẹ̀sùn kan òun wípé òun ṣe ikú pa ẹgbẹ́ òṣèlú àti wípé òun kò ní ìbọn tí òun fẹ́ fi ṣe àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ láti fi èsì sí àwọn ọ̀rọ̀ kan èyí tí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò ń sọ. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tó tako gbogbo àwọn ẹ̀sùn lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tí àwọn èèyàn fi ń kàn án wípé ó ń lo ipò agbára rẹ̀ láti máa ṣe àwọn nǹkan tó kù díẹ̀ káàtó ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu mẹ́nuba àwọn ohun tí wọ́n fẹ́ gbé ṣe nípa ti wíwá ojútùú sí ìṣòro ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àṣeyọrí látàrí bí wọ́n ṣe ṣe ìkọlù sí ikọ̀ agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Katsina, tí wọ́n sì fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀pọ̀ nínú àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n rán lọ sí ọ̀run àrèmábọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé òní, wọ́n ní àṣeyọrí yìí wáyé lẹ́yìn tí àwọn gbọ́ ọ̀rọ̀ wípé àwọn aráabí yìí ni wọ́n ti ń lọ sí ìlú kan láti lọ kọlù wọ́n níbẹ̀, ni àwọn fi tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n tí wọ́n sì dá wọn lọ́nà láti rí pé wọ́n ṣẹ́gun wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ yìí òun ni ó wáyé láti gbógun ti ìwà ìgbésùmọ̀mí àtàwọn ohun tó fi ara pẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní lásìkò tí ìròyìn jáde, wọn kò tí ì fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti ṣe àṣeyọrí délẹ̀. Ìgbìmọ̀ kan tí ó ń rí sí ọ̀rọ̀ Sharia lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti tako ọ̀rọ̀ kan èyí tí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ń sọ wípé wọ́n fẹ́ gbé igi dínà òfin Sharia ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àpèjúwe irúfẹ́ ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tó lè ṣini lọ́nà. Àwọn ìgbìmọ̀ yìí ni wọ́n sọ ọ́ dímọ̀ pé òfin Sharia yìí ni ó ti wà tipẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, tí àwọn ìpínlẹ̀ bíi 12 ní apá àríwá tí wọ́n sì ń ṣe àmúlò rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ó ti wà nínú òfin láti ọdún 1999. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ sí iwájú wípé eléyìí ni àwọn fi ń ṣe ààbò fún ohun tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn àti ìwà ọmọlúàbí ní ìlànà ti mùsùlùmí. Nínú ọ̀rọ̀ èyí tí wọ́n wá fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé ìgbìmọ̀ náà ni wọ́n ti sọ dímọ̀ pé òfin Sharia ló ti di ohun tí àwọn ń lò lójoojúmọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ wípé eléyìí tí àwọn ń gbọ́ wípé àwọn ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n fẹ́ gbé igi dínà òfin Sharia ló jẹ́ ohun tí àwọn kò ní tẹ́wọ́ gbà, gẹ́gẹ́ bí wọ́n ṣe parí ọ̀rọ̀ wọn.
Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti jáwé sóbì nípa ti gbígbé igi dínà ohun tí ó lè dàbí ìfẹ̀jú kẹ̀kẹ́ sí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Kwara, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ọ̀rọ̀ àwọn ará ìlú, Abiodun Ezet, tètè léwájú fún àwọn ìgbìmọ̀ kan lọ sí ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Níbẹ̀ ni wọ́n ti ṣe àbẹ̀wò sí àwọn ènìyàn tí wọ́n jẹ́ alẹ́nulọ́rọ̀ ní ìpínlẹ̀ náà àti ní ìjọba ìbílẹ̀ náà, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn wá láti wá ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan kan ní ìpínlẹ̀ Kwara lórí ọ̀rọ̀ ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò, àti wípé iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gbìyànjú láti ṣe àwọn nǹkan kan wípé ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ohun tí àwọn gbọ́dọ̀ wá ojútùú sí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé àfojúsùn àwọn làwọn ti kọjú sí ọ̀dọ̀ àwọn ará ìlú tí ọ̀rọ̀ náà kàn gbọ̀ngbọ̀ngbọ̀n. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ láti ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé iléeṣẹ́ panápaná ni wọ́n ti ṣe ìdóòlà ẹ̀mí fún arákùnrin kan ẹni ọdún 27 láti inú kànga kan ní ìlú Ìbàdàn, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alága Maruf Akínwándé. Akínwándé sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní ojúlé karùn-ún Bínúkonú Ọlọ́ta Ọláògùn ní ìlú Ìbàdàn ní alẹ́ Ọjọ́bọ̀ Thursday, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí òun ni ó yọrí sí àwọn nǹkan èyí tí ó ti dá ìbẹ̀rùbojo sí àárín ìlú. Akínwándé sọ di mímọ̀ pé lásìkò tí àwọn dé ibi kànga yìí ni àwọn bẹ̀rẹ̀ iṣẹ́ lójú ẹsẹ̀, tí àwọn sì ṣe ìràpadà arákùnrin yìí, tí wọ́n sì ti yọ̀ǹda rẹ̀ fún ibi tí ó yẹ kí wọ́n gbé lọ sí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Samuel Chukwueze ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti wà lójú ọ̀nà láti padà lọ sí orí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Fulham láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur lọ́jọ́ Àìkú Sunday. Ikọ̀ agbábọ́ọ̀lù ti Fulham ni wọ́n ti pàdánù agbábọ́ọ̀lù yìí sọ́wọ́ ìfarapa, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ní báyìí agbábọ́ọ̀lù náà ló ti ṣe ìgbáradì pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham, tí ìdánilójú sì wà wípé yóò kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.